إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الهدى سيدنا محمد الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه واقتفى أثره إلى يوم الدين. أما بعد، ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbà, ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó ṣe Islam lẹ́sìn tí ó pé, tí ò fi nǹkan kan lẹ̀ láì má ṣe àlàyé fún àwa àlùmọ̀ nàbí, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ó sì ṣàlàyé ẹ̀sìn yìí fún wa ní fínífíní láì fi ìkan fi ráre ńbẹ̀. Ó wá jẹ́ iṣẹ́ náà dé ògóńgó, ó wá fi ilẹ̀ fáwọn àlùmọ̀ rẹ̀ lẹ́yìn rẹ̀, kí Ọlọ́run ọba kó ṣe àwọn àlùmọ̀ náà lẹ́ni tí ó máa tẹ̀lé súnà ànábì wa Muhammad.
Sallallahu alaihi
Ọlọ́run kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kí àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo ẹni tí ó máa wá lo súnà ànábì yìí tí àlùkìyámà yóò fi dé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá lójú Sunna TV, Ọlọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san, Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wa.
Àmín.
Ètò wa, ètò yín tí a máa mú wá fún yín, ètò ìjómitórọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn tí a máa ń mú wá fún yín lójú Sunna TV. Àwọn sáàzì wa tí àwa àti wọn tí a máa ń jọ ṣe àlàyé ọ̀rọ̀ yìí, àwọn náà ni Ustaz Shakir Akinyemi tí ẹ ti mọ̀ dáadáa, tí gbogbo yín náà sì ń jẹ́ àǹfààní àti lè ẹ sì ń fẹ́ láti máa rí wọn ní gbogbo ìgbà. Àwọn ni a tún mú wá fún yín ní àyájọ́ tòní. Kí Ọlọ́run ọba kí ó ṣàlékún mímọ̀ wọn.
Allahumma amin.
Tí ó ti gbé wọn ga kó mọ́ rẹ̀ wọ́n lẹ̀ láéláé.
Àmín.
Àwa tí a sì ń jàǹfààní wọn náà, Ọlọ́run jẹ́ á máa jàǹfààní wọn títí lọ́rẹ́. Kọ́lọ́run wá jọ gún gbogbo alẹ́ mi nídìí ẹ̀sìn yìí. Ọlọ́run kó wá yí àwọn ọmọ fún gbogbo wa, kó wá jẹ́ kí gbogbo wọn náà kí wọ́n tẹ̀lé ipasẹ̀ tí àwọn bàbá wa ti gbé kalẹ̀. Kọ́lọ́run máa dẹ́nìkan wa padà sẹ́yìn.
Àmín.
Láti tóbi Ọlọ́run. Ustaz, ẹ bá wa kí àwọn ará ilé kí a tó máa tẹ̀síwájú.
Alhamdulillah alladhi hadana lihadha wa ma kunna linahtadiya lawla an hadana Allah. Wassalatu wassalamu ala al-mab'uth rahmatan lil alamin Muhammad bin Abdullah wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsan ila yawmiddin, thumma amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó yọ̀ǹda àkókò yìí fún wa, tí ó ṣe pé kì í ṣe pẹ̀lú mímọ̀ ṣe wa, bí kì í bá ṣe pé ó fi ṣe oore ọ̀fẹ́ fún wa. Ọlọ́run bá yọwọ́ kẹ́ lára wa o. Atọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ èyí tí ó máa bẹ lọ gbére tí ò ní yára wọn nígbà kan. Atọ̀rọ̀ rẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, atọ̀rọ̀ rẹ̀ fáwọn aráalé anábì, bẹ́ẹ̀ náà látọ̀rọ̀ rẹ̀ fáwọn sọ̀hábà Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn tó bá pọ̀lé pawọ́lé wọn níbi ìjọsìn, níbi ìṣesí, níbi ìhùwàsí, àti àwa àti àwọn náà, Ọlọ́run má dùn wá ládẹ́ níjọ́ gbé alkiyama. Akí gbogbo wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lọ́mọdé wa, lálàgbà wa, níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan bá ń bẹ àti ibi tí a bá wà, wípé ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, orí Ọlọ́run àti orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa níbi tí a bá ń bẹ, kí àránṣẹ́ Ọlọ́run máa bá wa, kọ́lọ́run má tẹ̀ wá, kó má tì wá, kó ṣàlékún ìmánì wa àti Ìsìláàmù wa. Lẹ́yìn eléyìí, akí àwọn dòkítọ́rù wa, Dòkítọ́rù Ghali Habib, tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, tí wọ́n jẹ́ olótú àgbà fún ètò Sunna TV ti ìpín ti Yorùbá, àwọn dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ o, a rí yín pẹ̀lú dùnú lẹ́ni. Ọlọ́run má jẹ́ á fi ìka àbámọ̀ bẹnu lórí yín. Ọlọ́run bá wa jẹ́ kí ọjọ́ yín kalẹ̀ ń ti dáadáa, má jẹ́ máa padà sí, má jẹ́ máa padà sí ìgbà, má fẹ́ rí yín fọ́ta rí. Ọlọ́run má fi ọ̀tá fún yín, Ọlọ́run má fi yín fọ́ta mú o. Kò tán díẹ̀, Ọlọ́run má jẹ́ mọ̀ gbogbo tọ́lọ́run wa fi kẹ́ yín léyìí tí mí àti èyí tí ò mí. Ọlọ́run jẹ́ kó bá yín kalẹ̀. Dùn yín nú látara aya, dùn yín nú látara ọmọ, dùn yín nú látara ẹbí, látara ará, dùn yín nú láti rí ẹ̀mí ara yín náà, jẹ́ máa lékún lọ́lá, jẹ́ máa lékún ní Islam àti imani. Báwo ló ṣe wá dáńtà burú, Ọlọ́run má fi kàn yín, má fi kàn wá náà. Àkí gbogbo àwọn àfa tí wọ́n ti wá kọjá ń bí, ìhun tẹ́nì kọ̀ọ̀kan wọ́n fi sílẹ̀ tí wọ́n fi wá jíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe bá wa mójútó. Àṣàdúrà fẹ́ni kọ̀ọ̀kan wọn, ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run jẹ́ ó dáa.
Àwọn ọmọ wọn, àwọn aya wọn, aṣàdúrà fún wọn. Èyí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run jẹ́ kó gbaládẹ̀ ní alkiyama. Àwa padà sí ẹni tí ó po kókó kalẹ̀ pé ká máa pín fún wa, pé ká máa mú. Àwọn náà ni bọ́dà wa ẹni ọlá, ẹni ọlá, bọ́dà wa Abdulrazak Saifuddin. Ọlọ́run kó jẹ́ kó máa bẹ dáadáa, àti àwọn àti gbogbo àwọn ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí. Ọlọ́run má jẹ́ kó kó ṣuṣu o. Ọlọ́run má jẹ́ kí ó di àbámọ̀ aburú fún ọ ní alkiyama. Àbámọ̀ rere kó jẹ́ bí wọ́n ti ń na. Ọlọ́run má bá wa ṣe àdìpínlẹ̀ ẹ̀ fún wọn. Ọlọ́run má dá wọn padà sẹ́yìn o. Iwájú ni kò jẹ́ kó máa rè bí wọ́n ti ń ṣe yìí. Ọlọ́run jẹ́ káwọn èèyàn pọ̀ láwùjọ yìí tí ó lè máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí iná tán owó wọn o. Ibi tí a ti ń bá ládẹ̀ wọn náà ní alkiyama, Ọlọ́run jẹ́ kó wọn bá ń bẹ. Ọmọ wọn, aya wọn, Ọlọ́run má ṣe bá wa dá wọn sí. Ẹbí wọn, ọ̀nà wọn, Ọlọ́run jẹ́ kó rójú, kó fàlùbáríkà ṣiṣẹ́ ṣe wọn. Bó tilẹ̀ kó gùn lẹ́mìí tó, Ọlọ́run jẹ́ kó tán pẹ̀lú gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah. Ọlọ́run kó bá ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwọn tí wọ́n ṣiṣẹ́ léṣẹ́ tẹlifíṣàn Yorùbá, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, aṣàdúrà fáwọn náà. Ọlọ́run má ṣe gbàdúrà wọn, nítorí pé àwọn lọ́wọ́ bọ́ńtìnì tí wọ́n ń tẹ̀, tí wọ́n ń pò ó pọ̀ tó fi ń da, tọmọ aráyé fi ń gbọ́. Ọlọ́run má da ìbúsáyé tiyín náà o. Ẹ ń ṣiṣẹ́ lábẹ́ yẹn kan lẹ́ni, Ọlọ́run jẹ́ kẹ́ dòmìnira ara tiyín náà. Bẹ́ẹ̀ bá dòmìnira tiyín, Ọlọ́run kó dájà rí fẹ́yìn náà. Ọlọ́run kó má dùn yín ládẹ̀, kó jẹ́ kẹ́ ṣe oríire tọmọtọmọ, tọkọtọkọ, tayataya, tẹbítẹbí àti tara. Ọlọ́run kó bá wa yó yín, Ọlọ́run kó bá wa tó yín, kó wá fàlìjẹ́ náà onídẹ̀ra, kó bá fi san yín ní ẹ̀san rẹ̀, wọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó sáà, Ọlọ́run kó bá wa san ilé san rẹ̀. Tọ́pìkì tí a fẹ́ jomi tó lọ́wọ́ nípa rẹ̀ náà lónìí, nípa ìmáàmù jíjẹ. Ẹ bá wa ṣàlàyé fún wa, kí ni ipò tí ń bẹ fún ìmáàmù nínú Islam?
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àti òun àti àwọn aráalé àti àwọn sọ̀hábà rẹ̀ lẹ́ẹ̀kan sí i, àti àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú ti dáadáa tí ìfìdíjọ́ ẹ̀san. Gẹ́gẹ́ bí ìbéèrè tí Sheikh wa Dr. wa fi ránṣẹ́ wípé kí ni ohun tí a ń pè ní ìmáàmù. Ihun tí a ń pè ní ìmáàmù, òun náà ni aṣíwájú. Tá a bá wá sọ pé aṣíwájú, aṣíwájú póríṣiríṣi. Aṣíwájú táwa gbèrò tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun náà láṣíwájú ẹ̀sìn, nítorí pé ohun tá a wá ṣe láyé, òun náà ni ẹ̀sìn. Ìjẹ́ ìmáàmù kò sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lérí ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí kì bá ṣe pé àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti ṣíwájú, gbogbo àwọn ànábì Ọlọ́run bọ́n ṣe jẹ́ ànábì tó, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́ ìmáàmù, wọ́n jẹ́ aṣíwájú. Wọ́n jẹ́ aṣíwájú yìí, oyè tó kàn wọ́n yìí náà ló kan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ànábì fi jẹ́ aṣíwájú àwa mùsùlùmí lénìí, tó jẹ́ ìmáàmù àwa mùsùlùmí. Nígbà tánábì sì lọ, èyí tọ́lọ́hun ò ṣe fáwọn ànábì Ọlọ́run tó kù nìyẹn, wọn ọ̀rẹ́ ní fẹ̀yìn sílẹ̀ fún tí ó máa já síwájú fáwọn ìjọ wọn. Ṣùgbọ́n nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tó ń papòdà, kó tó lọ, ló ti ń fi hàn rọ́pò rẹ̀ lérí irun, ló ti ní kí Abubakar, ẹ pa Abubakar láṣẹ kó bá lọ ṣe ìmáàmù fáwọn èèyàn, ẹ pa Abubakar láṣẹ. Wọn ní Abubakar máa ń sunkún ni. Ànábì ní múru Abubakar yusalli bin nas, ẹ pa Abubakar láṣẹ kó máa kírun fáwọn ènìyàn. Ǹjẹ́ ìjẹ́ ìmáàmù nínú ẹ̀sìn títí wa, ipò kan ni tó ṣe pé òun ló ga ju gbogbo ipò lọ nínú ẹ̀sìn wa, tó ṣe pé òun ni ó máa darí àwa mùsùlùmí níbi ẹ̀sìn, kì í ṣe níbi ẹ̀sìn níbi wọn, níbi ìwà, kì í ṣe níbi ìwà nìkan, níbi báwo làwùjọ wa ó ṣe dáa, báwo làwùjọ wa ó ṣe gbòòrò, báwo ni aburú ò ṣe nìkan ní àwùjọ tá a wà yìí, báwo lóore ó ṣe máa pọ̀. Iṣẹ́ tí ìmáàmù ń ṣe pọ̀ nínú àwùjọ tàbá níyàn jẹ́ ìmáàmù. Ǹjẹ́ iṣẹ́ àkọ́kọ́ ni wípé iṣẹ́ kó fẹ́ máa fi wá ṣẹ̀sìn. Lẹ́yìn eléyẹn, ihun tí ó máa wá jàǹfààní fún àwọn tó jẹ́ ìmáàmù lérí, yóò jẹ́ ni tí ó máa jẹ́ alákòólé kan. Ihun tí ó bá máa jẹ́ ìpalára fún wa, yóò jẹ́ ni tí ó lákòólé kan láti máa dí gàgà ẹ̀. Ọwọ́kọ́wọ́ ò gbọ́dọ̀ kan Ìsìláàmù tó jẹ́ aṣíwájú ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà làwọn mùsùlùmí, ìdáàbòbò gbọ́dọ̀ bẹ fún wọn, ọwọ́kọ́wọ́ ò gbọ́dọ̀ kan àwọn náà lódiwọ̀n ìgbà tí bá ń bẹ ní aṣíwájú fún àwọn onígbàgbọ́ òdodo.
Ọlọ́run kó bá wa san lẹ́san rẹ̀.
Àmín.
Tó nísìnyí, àǹfààní wo ni wọ́n ń bẹ nípa ká jẹ ìmáàmù lọ́dọ̀ lọ? Ẹni bá jẹ ìmáàmù, ipò wo ní ń bẹ fún lọ́dọ̀ lọ?
Naam, ẹni tó bá jẹ́ ìmáàmù nípò dáadáa lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kan tí ń sọ yìí pé sab'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé àwọn méje kan ń bẹ níjọ́ tí ò ní sí ibojì kankan tí ó bo ọmọ ẹ̀dá nígbà tá a bá jí, tọ́lọ́ bá gbé wa dìde kó nu sàárè, tọ́lọ́ sùnrùn mátàrí wa. Ọlọ́run ní níjọ́ náà kò ní sí abẹ́ ibojì kan tá a fẹ́ sá sí. Àmọ́ wọn Ọlọ́run ọba, àwọn méje kan ń bẹ tó wọ Ọlọ́run bá fẹ́ fún ní ibojì tòun, wọ́n wà lábẹ́ ibojì tòun níjọ́ náà. Nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́kọ́ sọ, ó ní ìmáàmùn adilun, ìmáàmù tí bá ń ṣe déédéé. Ìyẹn pé àkọ́kọ́ àǹfààní fún ìmáàmù ni pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá jẹ́ ìmáàmù tí ń ṣe déédéé, tó jẹ́ kí májẹ̀mú pé sí lára, irú ìmáàmù báyìí ó ti kọ́kọ́ wà guarantee wípé tó bá di alkiyama, báwọn yẹn bá ń wá ibòjì kiri, táwọn yẹn ń dààmú dààbò káàkiri, inú ìfàyàbalẹ̀ lòun wà nù gbẹdẹmukẹ ní ó wà. Ọlọ́run ti ṣetán láti fi ibòjì òun Ọlọ́run ọba láti fi bò wọ́n lórí láì ní rí ní lára kan. Naam.
Tó nísìnyí, ẹni tá a bá fẹ́ fi á jẹ ìmáàmù, kí ni májẹ̀mú ta láti rí lára ẹ̀ tí a fi sọ pé lágbájá ìmáàmù tọ́ sí?
Naam, májẹ̀mú tí yẹn fi ń jẹ ìmáàmù pọ̀, ṣùgbọ́n èyí tó fi ń tóbi jù nínú májẹ̀mú náà tó yẹ ká tẹ̀lé tí a kì í sọ láwùjọ títí wa, ìmáàmù tá a bá fẹ́ jẹ ìmáàmù, kì í ṣe ìdílé la fi ń jẹ, kì í ṣe ìletò pé àwọn baba ńlá wọn àwọn náà kọ́ máa ń jẹ ìmáàmù. Ọ̀rọ̀ ẹ̀sìn kọjá ọ̀rọ̀ ẹ̀sìn ṣe oyèlé bàbá ẹnìkan o. Tó bá pé oyèlé bàbá ẹnìkan ní àbà Ìsìlámù ní débi tó dé yìí. Kódà ẹni tó jẹ ìmáàmù Mọ́kà gẹ́gẹ́ lè jẹ́ràn ànábì. Tàbá sí gbogbo àwọn tó jẹ ìmáàmù Mọ́kà ní sí, kò sí Kùrẹ́ṣì kankan nú wọn, kò sáṣẹ̀ráfù nú wọn. Ẹni tó jẹ ìmáàmù ní Mọ̀dínà, kò sáṣẹ̀ráfù kankan nú wọn. Tó bá jẹ́ pé òye ìdílé ni, ànábì ò ní yẹ Mu'adh ọmọ Jabal lọ sí ìlú Yaman. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tánábì yẹn pé ẹ̀yẹ lọ ṣe aṣáájú mi báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí. Ṣùgbọ́n lápẹ́ kì í ṣòye ìdílé, oyè ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ yóò bá sì joyè ẹ̀sìn, ó láwọn májẹ̀mú. Májẹ̀mú àkọ́kọ́ tí Ànábì wa Muhammad kọ́ sọ ni pé ya ummul qawma aqra'uhum li kitabillah.
Masha Allah.
Ẹni tí ó bá jẹ́ ìmáàmù fáwọn èèyàn, májẹ̀mú àkọ́kọ́ tá a gbọ́dọ̀ rí pé òun ló gbọ́dọ̀ jẹ́ni tó máa Al-Qur'ani jù. Èèyàn gbọ́dọ̀ pé rẹ̀ ní ìmáàmù káwá ní kókókókó tú Kùránì kalẹ̀ lágbárí ẹ̀, kárí wípé agbárí náà wà fíìdì fún yẹn nígbà tá à ń bí pé bàbá ẹ̀ kálukú ní dàlélù ló ń ha. Èwo ni ti dàlélù pẹ̀lú kínní náà ló fà tó fi jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ ìmáàmù wa àkọ́kọ́, ẹni tó lọ́n fún lálùkùránì ni. Kò wá mọ bẹ́ẹ̀, ó tún fún láàfáà tí ó máa kọ̀ ọ́nà ní Jibril alayhi salam. Débi wípé ànábì kò yéé ṣe mùrájà pẹ̀lú Jibril títí fi di pé ànábì fẹ́ kú. Ó wá jẹ́ pọ́dún àwẹ̀ tánábì ṣe kẹ́yìn ẹ̀ẹ̀mejì ló ṣe zikiru alukur'an látòkè dílẹ̀ fún Jibril alayhi salam. Ìdàn májẹ̀mú tá a gbọ́dọ̀ rí lára ìmáàmù tí ànábì sọ ni wípé ya ummul qawma aqra'uhum li kitabillah, ẹni tó bá mọ alukur'an jù, òun náà ní ká fi jẹ ìmáàmù wa. Ànábì wa sọ wípé fa in kanu fil qur'ani sawa, tó bá jẹ́ pé àwọn tó fẹ́ fi jẹ ìmáàmù yìí bákan náà ṣe máa alukur'an, gbogbo ọ̀nà mẹ́wẹ̀ẹ̀wá tó fi ń ka alukur'an gbogbo dédé ni. Ayé ọ̀tún wò, abakan pé, ayé òsì wò, abakan pé. Kí ni stẹ́pù tó kàn? Nítorí pé ànábì mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ lè wáyé. Ànábì ní fa'alamuhum bí sunna, ẹni tó bá mọ̀rọ̀ ànábì jù ló kàn, òun ti fi yẹn fi ju ẹni tó alukur'an lọ. Bóyá nísìn ìmáàmù wa ó mọ̀ Sahih Bukhari, ìmáàmù yóò mọ̀ Sahih Bukhari, Umdatul Ahkam nìkan ló ń ha. Ìmáàmù yìí mọ̀ Sahih Muslim, ìmáàmù eléyìí Arba'ina Nawawi ló ha. Níbẹ̀ ni èyí tó bá mọ̀ hadith ànábì jù, òun ni kò tọ́ sí náà méjèèjì. Ànábì tún tẹ̀síwájú wífà in kanu fil hadith sawa, tó bẹ́ kí wọ́n tún ṣe déédéé, kútùbù síta gbogbo ẹ̀ ni wọ́n ha, wọ́n ha bùṣe, wọ́n tún bọ́ sọ àwọn eré àwọn masanid, mashallah tabarakallah. Tó bá wá rí bẹ́ẹ̀, ànábì ní ihun tó kàn ní wípé talẹ́ni tó kọ́kọ́ ṣe hijira náà méjèèjì. Tàbá tó wá wò pé àwọn méjèèjì wọ́n tún jọ ṣe hijira lásìkò kan náà, wọ́n mọ Kùránì bákan náà, wọ́n mọ àdísì bákan náà, ibẹ̀ ni a wò wípé ta ló dàgbà jù náà méjèèjì. Tá a bá tó wá rí pé ọdún kan náà ni wọ́n bí wọn, àkókò kan náà ni ó tún máa wáyé bẹ́ẹ̀. A wá wò pé ta ló fi ń páyọ̀ Ọlọ́run jù láàrin àwọn méjèèjì. Nítorí ẹ̀dá wo ni báwo lè ṣe ń bolùpáyọ̀ Ọlọ́run, Níbi ìṣesí, níbi ìwàsí ni. Kì í ṣe pé tí ń pa pé àwa tẹ rí o, àtẹ̀kíyù ni wá o, àwa páyọ̀ Ọlọ́run, kódà wòlíì ni wá, àléfà ni wá, ń pín sọ tiẹ̀ fẹ́ lómi. Inú ìṣesí àmọ́ kí tínú èèyàn bá ń dùn kò ní sọ látara àṣesí, àbí tí ó yẹ bá ń bàjẹ́ kò ní sọ látara àṣesí ẹni. Bẹ́ẹ̀ náà lolùpáyọ̀ Ọlọ́run ọba lágbájá yìí, èsì máa ń ṣọ́ra o, ọmọlúwàbí ń bẹ fún o, kì í dá sí ohun tí ò kan o, gbogbo gbà yóò máa bẹ́nu sí lọ àti bẹ́ẹ̀ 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 lọ. A máa rí i pé ìtẹ̀lé tọ́lọ́run, ìtẹ̀lé tànábì ń bẹ lára àwọn ẹni bẹ́ẹ̀. Eléyìí lè àyè tí àlàyé tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe lálàyé fún wa.
Ustaz, kí n tó mọ tẹ̀síwájú níbi ọ̀rọ̀ imam, máa ṣèbéèrè díẹ̀ kan nínú àwùjọ wa náà ni ó ṣe máa dàdá ní tiẹ̀, bó lọ́wọ́ tiẹ̀ ṣe rí nínú mọ́sálásí.
Àwọn chief dada ni tí wọ́n fẹ́ ju ti ìmáàmù lọ. Dada ní mọ́sálásí ó dáa tá a bá ní dada ni, nítorí pé ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n lálàá pé wọ́n pèrún, sàbẹ́ tó lálàá nígbà tó wá sọ̀rọ̀ ọ̀run yẹn fún Ànábì wa Muhammad níjọ́ kejì, agétàn yẹn kúrú. Arábìnrin kọ́kọ́ Bilal, nítorí pé Ọlọ́run fún Bilal lóhùn, ohùn ẹ lọ dáadáa, ohùn ẹ sì kilẹ̀, kò dàgẹ́ bí àsìkò ìta ti ní mi kó. Ó jẹ́ pé dàdá ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àkọ́kọ́ mu'adhdhin náà ń pè ní dàdá ni olùpẹ̀rún, òun náà ni Bilal. Ṣùgbọ́n gbà tó yá, Abdullahi bin Umm Maktum, Ànábì ní kóun náà tún máa pèrún tó pé afọ́jú nígbà tá àwẹ̀ dé. Ànábì tún mọ́ òun náà wọlé pé Bilal ó pèrún o, tí Bilal bá ti pèrún ẹ máa jẹ ẹ máa mu títí Abdullahi bin Umm Maktum ó dìgbà tó bá pèrún kẹ́ tó dá sàárè dúró, tó pé afọ́jú lòun, òun ó máa wo kurukuru sọ́mọ̀ pé alfajari ti jáde o, nígbà tí ó sago tí ó sí àwọn àpàrẹ́ tí wọ́n fi ń wò pé ṣọ́jọ́ ti yọ àbí ò ti yọ nígbà náà. Ǹjẹ́ káwa náà ní dàdá ní mọ́sálásí, nǹkan dáadáa ni, májẹ̀mú dàdá ni ó wáyé káwa náà ṣọ, kó jẹ́ wípé ẹni tá a bá fi jẹ dàdá ni kóun náà dà gẹ́gẹ́ bí a ti sọ ti ìmáàmù pé májẹ̀mú tànàbí sọ fún ti Bilal ni pé ó lóhùn, ohùn ẹ lọ dáadáa, ohùn náà sì kilẹ̀. Èèyàn kì í yẹn dàdá ni tí ò lẹ́mìí nú, tí ó máa pèrún tẹ́ni tó wà ní mọ́sálásí gan ò ní gbọ́ pé ń pèrún, kódà bí bá ń fi mìkúrò gan pé ẹ rò pé kò sẹ́mi inú ẹni. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wà wọ́n bọ́ sí láti jẹ́ dàdá ni, kó jẹ́ dàdá ni kan tó yẹ pé ohùn ẹ kilẹ̀, ohùn náà sì lọ dáadáa. Ẹ rí i pé dàdá ni gangan pàápàá náà Bilal tánà bíbí jẹ́ pẹ̀lú Maktum, ìyẹn kan ò wá sọ wípé ẹ oyè ilé wa ni dàdá ni, àwa la máa jẹ dàdá ni lọ. Ṣáwa lè lọ sí Saudi sí kan pé a fẹ́ reclaim ẹ̀, èèyàn dúdú ni Bilal, òun ni máa ń pèrún láyà ànábì, kì í lọ bẹ́ẹ̀. Ìwọ̀n tá Islam fi díwọ̀n tí sẹ̀ríà fi díwọ̀n ni pé ǹjọ́ lóhùn, ǹjọ́ òun yìí lè ṣe àdáwò tá a fẹ́ ń tó pé ọ̀nà púpọ̀ ló fẹ́ fi nǹkan ránṣẹ́ sí, ǹjọ́ òun yìí lè débẹ̀, ṣóhun ẹ̀ kilẹ̀, ohun ẹ̀ lọ dáadáa. Tó bá ti wà nù májẹ̀mú, bísímilá kákọ́ nírun kó náà bẹ̀rẹ̀ sí pèrún. Ó dáa ká ní dáadáa ni tí ó máa pín tó pé ẹnikẹ́ni ò lè máa wọ mọ́sáàsì kó máa gbé mi kúrò.
Ìmọ̀ wo ló yẹ kí dàdá ni mọ̀ tí ó fi lè jẹ́ dàdá ni?
Ìmáàmù gbọ́dọ̀ mọ ìrun pè.
Dàdá ni.
Dàdá, afwan, dàdá ni gbọ́dọ̀ mọ ìrun pè. Dàdá ni ò gbọ́dọ̀ jẹ́ ní tó bá fẹ́ pé pé ayala sọlá láyé ala sọlá ti nìyẹn o. Dàdá ni mí ayala sọlá ti mẹ́rin ní pè. Dàdá ni béèyàn bá fẹ́ jẹ dàdá ni, ó gbọ́dọ̀ mọ ìrun pè dáadáa, kó sì lẹ́yìn tó bá mọ ìrun pè, kó mọ àkókò tí ìrun kọ̀ọ̀kan tó, kó má máa lọ wo sẹ́zẹ̀ fún wa pé sẹ́zẹ̀ ni wọn àlásàrí tó rárá o. Dàdá ni ò gbọ́dọ̀ jẹ́. Ìmọ̀ tí dàdá ni gbọ́dọ̀ mọ̀, ìmọ̀ báwo la ṣe ń mọ àsìkò àyílà tó, ìmọ̀ bá ṣe máa ń mọ báwo làsìkò àlásàrí tó, ìmọ̀ bá ti máa mọ̀ pé magribi ti tó kìí ṣe 19 heures, ìmọ̀ bá ti máa mọ̀ pé ìṣáyè ti wọlé kìí ṣe 20 heures, ìmọ̀ tá a máa mọ̀ pé àlùfájàrí ti jáde o kìí ṣe 5h30. Ó gbọ́dọ̀ wà lára ẹni tí ó bá jẹ dàdá ni. Àkàntì ẹ̀ gbọ́dọ̀ mẹ́nikẹ́ni pé nítorí pé àwọn tí ò bá rí ṣe náà máa fi jẹ dàdá ni. Ẹ̀rí pé tá a bá ti pọ́wọ́ èèyàn kan, kódà ẹni tó jólówó gan lè jẹ dàdá ni. Kì í ṣe pé dàdá ni ẹ ìlágbájá tí ò rí ṣe òun ni, rárá o, ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Dàdá ni gbọ́dọ̀ mọ àwòkọ́ ti sọ̀làwàt, nítorí pé tí ò bá mọ àwọn àkókò òun, yóò lọ pèrún lásìkò tí àkókò ò tí ì tó. Irun pípé rẹ̀ ni àwọn jàmọ́ ògbọ́n ni wọ́n fi wá kírun.
Ìrun pípé làwọn obìnrin tí ń bẹ́ lé ọgbọ̀n náà fi kírun. Ìrun pípé ẹlẹ́lòmíì ò fi lọ bí àbùkátẹ̀ nígbà tó bá lọ pèrún lásìkò tí ìrun ò tó, ṣẹ̀mọ̀ kó ti kó bá nǹkan. Àbó dúró títí àsìkò òrun kọjá ló wá ṣẹ̀ṣẹ̀ ń pèrún àyílà nígbà tá lásàrè ti dé, ṣẹ̀rí pé kò sọ̀rọ̀ mẹ́. Ló fi jẹ́ pé yàtọ̀ sí pé dàdá ni ó lóhùn tí wọ́n fi ń pèrún, ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ bí wọ́n ṣe ń pèrún, bọ́n ti ń pe àràfí kọ̀ọ̀kan. Lẹ́yìn eléyẹn, ó gbọ́dọ̀ máa àkókò tí ìrun kọ̀ọ̀kan tó tóun gbọ́dọ̀ pèrún, bí ó ṣe jẹ́ nìyẹn.
Tó kí wàá ní ipò àtọ́lá àyè tí ń bẹ fún dàdá ní lọ́dọ̀ rẹ̀?
Ah, Allahu Akbar. Kódà mo fẹ́ lè sọ pé ọlá àti dàdá nìkan fẹ́ ju ti ìmáàmù lọ.
Allahu Akbar.
Nítorí tó bá jẹ́ pé gbogbo abámọ̀ ni, gbogbo alágbèyè dàdá ni. Ànábì ní àwọn ẹni tọ́run ó gùn jù níjọ́ gbé alkiyama.
Allahu Akbar.
Àwọn náà làwọn ẹni tí ń pèrún nítorí pé kọ́rùn yẹn gùn níjọ́ gbé atwalul anaq, ẹ wà ní fún yàrá alkiyama.
Allah.
Kò wá tán síbẹ̀. Ṣé tí dàdá ni bá pèrún, gbogbo etí tí bá ń gbọ́, ó jẹ́yàn, ó jẹ́ ẹranko, tó bá ń gbọ́ ìrun pípé ni wọ́n máa kọ́ ládàá fún dàdá ni.
Allah.
Nírú ládàá tí ìmáàmù ò lè rí gbà.
Allah.
Àwa táwa mọ́ àwọn tálíkà, àwọn tí ò ní lárí táwa fi wọ́n ṣe ìmáàmù, táwa tó ṣe pé àwa ní láárí, àwa jólówó, àwa ń da ládàánù, à ń gbé fẹ́lòmíì tó yẹ kó àlọ́ ẹ̀ka dìmọ́ ládàá yìí. Ẹ̀ ní gbọ́ pé láyé wọ́n ń sàṣírà wọn níbi àtijọ́ dàdá ni. Ṣọ́mọ̀ pé tá a bá dóde dàdá ni ò lè kéwú túbà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ wá gbọ́ pé àwọn ìmáàmù kan ń jà o, wọ́n ń sàṣírà wọn ní o. Ẹ ní gbọ́ rí pé wọ́n máa ń jà sí dàdá ni. Dàdá ló sì yẹ ká jà sí jọ pé òun ní ládáládá tiẹ̀ kú. Dàdá ni ò fẹ́ dáràn kọ̀bùlí, kò fẹ́ dáràn bàdí. Tí ẹni kó pèrún, ìmáàmù lè dẹ́ṣẹ̀ látara àwọn tí ń kírun fún. Bóyá ìmáàmù iṣó jáde dídí ẹ̀ fún, kò fẹ́ gbé àyè kalẹ̀ fẹ́ lòmíì, yóò máa bá bárun lọ bẹ́ẹ̀. Abẹ́ẹ̀ rí nǹkan.
Yóò wá di gbogbo wọn jẹ́.
Ẹ jẹ́ pé ó sọ àwọn ẹni ẹlẹ́ni dẹni tí ò nínú yóò dẹ̀ṣẹ̀ wọn. Irú eléyìí yóò sì fún dàdá ni. Abẹ́ẹ̀ rí nǹkan nínú ọlá títún bẹ fún dàdá ní àgbà, òun náà ni Bilal, kọ́lọ́mbà wa yọ́nú sí. Tí n bá sọ kankan fún sí, yóò yà ilé ẹnu pé Bilal ó wà lè jẹ́ náà ṣáájú ànábì. Ẹ mọ́ni ẹ lọ́nà o, ànábì ọkọ̀ yóò wà lè jẹ́ náà ṣáájú ànábì. Ẹja ṣàlàyé. Bilal ni ó fa irun tànábì fẹ́ gùn wọ àlìjánná. Ẹni tí ó sì fa ohun tó yẹ ó gùn àlìjánná kò sáà ní wà lẹ́yìn. Ṣe mọ̀ pé yóò fa iwájú ni ó wà, ni ó máa wọ, yóò wà àlìjánná ṣáájú ẹṣin ànábì, àtànábì gan yóò wà àlìjánná ṣáájú wọn. Bó tilẹ̀ pípa ànábì lẹ́ni àkọ́kọ́ tí ó wà àlìjánná, àmọ́ dàdá ni ẹni ó fa kẹ́tẹ́kẹ́tẹ́ tí ó àti àkúmí tí ó gùn àlìjánná, Bilal ni ó fa, ilé ajú ni ó sì wà. Ṣé bóun ló fẹ́ wọ àlìjánná lànàbí ó fi gun àlìjánná, yóò ti ṣáájú débẹ̀. Kọ́lọ́n bá wa ṣe káàtì gẹ̀fà nábì, kó sì bá wa yọ́nú sí Bilal náà. Ọlọ́run lè ṣe irú kàzí ọbẹ̀ fún wọn náà, dáadáa ni tó bá ṣe dáadáa o, ó wà àlìjánná ṣáájú ìmáàmù o, bó ti rí ní ẹ o.
Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Kí a tó máa lọ ìsinmi díẹ̀ náà ni pé àwọn tí wọ́n ń fara wọn lẹ̀ wípé èmi ni ìmáàmù, ẹnìkan ò lè yọ mí. Ṣé irú ìmáàmù bẹ́ẹ̀ lọ báyìí?
Ẹ tún béèrè, ẹ béèrè dáadáa, nítorí pé mo fẹ́ kiri nǹkan kan bẹ́ẹ̀. Àwọn tó ń ṣe kí ni?
Tí wọ́n sọ pé èmi ni ìmáàmù, kò sẹ́ni tí ó yọ mí kò mí.
Eléyìí ò dánú ṣẹ̀ríà Islam. Àkọ́kọ́ náà nínú ṣẹ̀ríà Islam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níjọ́ kan Abu Dharr ń bẹ pẹ̀lú ẹ̀, ó ní ya Aba Dharr, mo kì wá Abu Dharr, inni uhibbuka fillah, mo nífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ́run, la tatlubul imara. Má tọrọ pé kó fi ṣe, má máa tọrọ pé kó fi ṣe aṣíwájú. Má máa tọrọ ẹ̀yàn mi ní ìmáàmù, èmi ló kàn, èmi ló ṣe gbá. Ìwọ kọ́ ló kàn. Ìsìláàmù ni yóò sọ pé lágbájá ló kàn. Wọ́n ní ká ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá a rí bó ti ń rí. Mọ́sálásí Ọlọ́run ló ní, àwọn ẹrú Ọlọ́run la ní, ilé Ọlọ́run ni wọ́n pè. Kì í ṣe ilé bàbá alágbájá, kì í ṣe ilé ìyá alágbájá tí lágbájá fi sọ pé ogún ti tòun ni. O lè jogún ilé, kódà lè jogún ilé kéwú, ogún yìí ni. Àmọ́ mọ́sálásí Ọlọ́run, ogún ilé Ọlọ́run la pè, kì í ṣe ilé X, kì í ṣe ilé Y. À ń bèlè tẹ wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ń sọ pé má tọrọ kan fi ẹ ṣe aṣíwájú. Tó o bá tọrọ kan fi ẹ ṣe aṣíwájú, Ọlọ́run dáadáa ẹ̀. Tó bá lè tọrọ pé ẹ fi mí ṣe aṣáájú, Ọlọ́run ó dáadáa ẹ̀. Àmọ́ tó bá mú ẹ pé kó wá ṣe aṣáájú, rẹ̀ ń ta àlè yìí, Ọlọ́run rẹ̀ lọ́wọ́ lórí ẹ̀, ó máa rí sí. Ká wá sọ pé èèyàn kan sọ pé èmi ni ìmáàmù, kò sẹ́ni tó rẹ̀ mí lóye. Àpẹẹrẹ pé irú ẹni bí ò gbọ́dọ̀ jẹ ìmáàmù ni. Ìwà burúkú, oníwà burúkú wọn gbọ́dọ̀ fi jẹ ìmáàmù. Yóò bẹ̀rẹ̀ sí sàwọn nísàkúsà. Inú ẹ̀sìn wo láti gbé rí? Kódà nígbà tó ṣe láàrin àwọn ansọ́ọ̀rù àti àwọn Muhajirun pétò ó yá o, ànábì ti kú o, ta ló tún gbapò tí ó jà síwájú, tí ó jà alákòóso àwọn mùsùlùmí?
Àwọn ànsọ́rù sọ pé minna amirun wa minkum amir, ẹ lọ yọ lórí láàrin ara yín, káàná yọ lórí láàrin kò lè lọ bẹ́ẹ̀. Àwọn sàhábà tó ń ṣe hijira pẹ̀lú ànábì, pàtàkì jùlọ Umar ibn Khattab radiyallahu anhu, nítorí pé àwọn ànsọ́rù ti yan aṣíwájú nù wọn, wọn sì fẹ́ padà sẹ́yìn. Nígbà tó ṣàlàyé fún wọn, nígbà tí payọ̀ Ọlọ́run ń bẹ pẹ̀lú wọn, tó mọ̀ pé iṣẹ́ táwọn gbà yìí àwọn òròjọ́ níjọ́ gbéra kìyàmà, wọ́n tà náà sára wọn padà sẹ́yìn. Pé ànábì ó ti sọ̀rọ̀ nínú Kùrẹ́ṣì ló gbọ́dọ̀ wá o. Ẹ sì rántí pé Abubakar òun àtànábì báyìí náà jọ wájọ wà nù kòtò ní o. Ànábì ní kò ti gbogbo, ànábì ní Abubakar ní kò máa ṣíwájú kó máa kírun, ẹ ti gbogbo lẹ̀kùn mọ́sálásí, àmọ́ ẹ gbọ́dọ̀ tilẹ̀ bábà Abubakar, ẹ gbọ́dọ̀ tí o. Tó bá jẹ́ bẹ́ẹ̀ Abubakar nìkan yìí ló tọ́ sí o, gbogbo wọn sì dá ọ sílẹ̀. Umar ní fún mi lọ́wọ́ rẹ wọ Abubakar, gbogbo ayé wọn kí n sọ ẹ́ di aṣáájú àwọn mùsùlùmí. Kì í ṣe wà tá a gbọ́dọ̀ bá lọ́dọ̀ ìmáàmù. Kí ìmáàmù máa sọ pé èmi ló kàn, èmi ni ìmáàmù, kò sẹ́ni tó lè yọ mí. Tẹ́ẹ̀dá ò bá yọ, Ọlọ́run ó yọ ẹ̀. Tọ́lọ́ gbogbo tó ń pariwo tó ń da àyè kan ló kó ń bẹ̀ ló fi gbà bẹ̀. Ìwọ náà fi sílẹ̀, ó fi ọkọ̀ ńjọ́ kan. Bí ó bá sì jẹ́ pé wọ́n ló kọ́kọ́ jẹ́, ó fi sílẹ̀ lọ́jọ́ kan. Lẹ́gùn fi máa ń sọ pé gamaho zanaku gbólóko mẹ́ ó sàkú ó fi ilé oṣù. Nítorí bẹ́ẹ̀, àmì wípé ihun tí ń jẹ́ kéèyàn nípa Ọlọ́run, kéèyàn bẹ̀rù Ọlọ́run, kó rántí ihun tí wọ́n ń pè ní responsibility pé rọ́ọ̀yìn lòun, olùdáranjẹ lòun, òun ó rojọ́ bóun ti dáranjẹ náà lálùkìyàmọ̀. Kò santí ẹ̀. Ó rò pé plẹ̀zì ni òun fẹ́ fi jórúkọ, òun fẹ́ fi gbajúmọ̀, wọ́n gbọ́dọ̀ mọ̀ òun. Ilé ayé ni irú ìmáàmù bẹ́ẹ̀ ń wá, kò lé àlùkìyàmọ̀, kò sì láàánú àwọn onígbàgbọ́ òdodo. Irú ìmáàmù bẹ́ẹ̀ tí ó bá jẹ́ pé ká rẹ̀ lóye, kò ní dá fìtínà sílẹ̀. Gbogbo ọ̀nà ní kó má fi gbà kó jẹ́ ìmáàmù wọn, kó lọ tó láì, kó lọ kẹ́kọ̀ọ́ Islam. Ẹ̀ wọ́n gbọ́dọ̀ gbà.
Mo fẹ́ Bó jẹ́ pé òun ló ní mímọ̀ ẹ̀, òun ló sì jẹ́ni tí ó tó ṣe.
Ẹ gbọ́ ohun tí ń fọwọ́, ẹ gbọ́ nǹkan tí ń fọwọ́ sọ̀yà. Nígbà míì ìyẹn máa ń rí alfadulu nílẹ̀, á sì gbé ìmáàmù fún almafdul. Gẹ́gẹ́ bí àpèjúwe yìí sí, àárín ìmáàmù ẹni tó há Kùránì, ìfárùgbọ̀n ìdánù, àwárẹ̀ tí ó há Kùránì tó ó wá ń dárúgbọ̀n sí, ẹni tí ó ń dárúgbọ̀n sí láfi jẹ ìmáàmù, nítorí pé kí ni nínú tá a gbọ́dọ̀ rí lára ìmáàmù, àṣàfẹ́kù ẹ̀ lára ẹ̀. Rùgbọ̀n ìmáàmù máa wá débi tó ìbò kọ́ra. Ànábì wọn fẹ́ fi rú ẹ̀jọ́? Kò sánàbí Ọlọ́run kan tó fẹ́ fi rú ẹ̀jọ́. Oye láwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà míì ààrẹ ni tó ní ọlá jù yàn lọ, tó ní nǹkan náà jù yàn lọ, ṣùgbọ́n àwọn sábàbí kan ó fà á tí òfin ní fi joyè náà, tá a fi mẹ́ni tí ò tó bí ó ṣe jẹ́ nìyẹn.
Wàláhì, Ọlọ́run kó bá a san yín lẹ́san rí.
Allahumma
Ọlọ́run kó bá a dúró tì yín. Mo rò pé tí a bá wojú aago wa báyìí, a rò wípé a lọ sinmi díẹ̀ tí a tún mọ̀ wá tẹ̀síwájú lẹ́yìn ìgbà tí a bá sinmi. Kí Ọlọ́run ọba kó gbàdúrà wa, kó sì dúró tì wá.
Allahumma amin. Allahumma amin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fọlọ́run, kí Ọlọ́run ọba kí ó san gbogbo alẹ́ sàn yín tẹ̀ ń bẹ nílé tí ẹ̀ ń wò wá, àtàwa náà tí à ń jíṣẹ́ Ọlọ́run ọba láyè tí a wà yìí. Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí a ṣe ń bá ìtò lọ pẹ̀lú àwọn stars wa, Ustaz Shakir, kí Ọlọ́run ọba kó gùn wọn lẹ́mìí fún wa, kó ṣàlékún mímọ̀ fún wọn, kó sì fi gbígbàdúrà kó fi ṣe gbogbo alọ́ṣọ̀ọ́ àti tóbi Ọlọ́run. Ìbéèrè mi nísìnyí wípé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwùjọ wa, Ọlọ́run kó kún wa lọ́wọ́. Mo jẹ́ ìmáàmù, mò ń bẹ̀rù àwọn jàmá kí wọ́n mọ́ sàmí lógún, kí wọ́n sàmí ní nǹkan kan. Ìmáàmù wa ń di ó dè wá sí mọ́sálásí. Ṣé bó fẹ́ ìmáàmù bẹ́ẹ̀, a lè mọ kírun lẹ́yìn rẹ̀?
Tayyib, alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. A fẹ́ kí gbogbo ìmáàmù kọ́kọ́ mọ̀ wípé oyè àwọn ànábì Ọlọ́run lòún jẹ́ o. Ìmáàmù kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa ní sàn tí mọ̀ pé ayé tí mo wà yìí, mo jogún ànábì Ọlọ́run. Kò sì sí nǹkan kan tó mú ẹjogún náà. Ìmọ̀ ní ipò àwọn ànábì Ọlọ́run ló gba ó, kì í ṣe pé ó lé bàbá yín o. Ìyẹn lè jẹ mágàjí sílé wọn, kò ní problem. Àmọ́ tó bá ti jẹ́ pé lé Ọlọ́run ni tó fẹ́ máa geri mímbàr, Ẹni tó fi mímbàrún yìí sílẹ̀ Ànábì wa Muhammad o.
Sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam. A lè ṣe ohun tá a bá fẹ́ lérí mímbàrún, a sì lè sọ ohun tá a bá fẹ́.
sallam.
Wọ́n wá fi ẹ́ joyè, ó wá ń bẹ̀rù wípé àwọn jàmáà tí ń bẹ lẹ́yìn. Alákọ̀ọ́kọ́ náà, ó yẹ kí gbogbo akọ́ mọ̀ wípé aláṣẹ àkọ́kọ́ nínú mọ́sálásí ìmáàmù ni. Kọ̀mítì ò pàṣẹ fún ìmáàmù, nítorí kíní ẹ̀ wọ́ láwùjọ wa. A máa ń rò wípé bóyá àwa la já láṣẹ fún ìmáàmù. Ìmáàmù ló pàṣẹ fún gbogbo àwa tá à ń bẹ mọ́sálásí, àtàgbàlagbà àtọmọdé. Ọ̀nkùlà anábì ń bẹnu sábẹ́ anábì fa Hamza radiyallahu anhu. Síbẹ̀síbẹ̀ ó jọmọ lẹ́yìn lẹ́yìn anábì wa Muhammad, anábì láláṣẹ. Ẹ̀yin ó jó nímọ̀ràn ìmáàmù ni, ẹ̀yin iṣẹ́ ni tí ó máa pàṣẹ lé ìmáàmù lọ́wọ́. Kákọ́kọ́ yẹn bẹ̀, nítorí pé nu ti ń da kan rú láwùjọ wa ni pé káwa kọ̀mítẹ́ rí wípé àwa la jólùbáwí ìmáàmù. Àní tí ìmáàmù bá ṣiṣẹ́ kẹ́ má pèsè àkíyèsí, ìyẹn ni ìmáàmù. Àmọ́ ká gbé ìmáàmù síbẹ̀ ká máa lálàṣí ẹ̀, àbí tó bá ṣe útúbà kan ó ti dáràn lọ́dọ̀ pé àwa la fi jóyè, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ kan tó wa. Iṣẹ́ Ọlọ́run ló fẹ́ jẹ́, nítorí tí yín náà lè fi jóyè, kó lè bá a sọ bí tá a kù sí, ká lè tún bẹ̀ ṣe, ká lè kí á mọ̀ wá lè ba lè dà ní. Ìyẹn rí bẹ́ẹ̀. Káwá gbọ́ pé ìmáàmù kan ìwà ń bẹ̀rù ayé, ó wà lọ ń sọ́ndè mọ́ di, àbí ń lọ wẹ̀wẹ̀ kan, àbí ń ṣe gbá, àbí ń ṣàgbọ̀n. Eléyìí ṣe ìmáàmù o, abọ̀rìṣà ni o, akàntì ẹ̀gbẹ́ síwájú ni o. Nítorí pé tó bá jẹ́ pé ó da kéèyàn di oúnjẹ ni, Umar ibn al-Khattab radiyallahu anhu, eré irun náà ti gupa, irun àṣùbá ni, ìmáàmù àwọn mùsùlùmí nígbà náà. Síbẹ̀síbẹ̀ Uthman bin Affan radiyallahu anhu, iná wẹ̀ ló wà, inkal Qur'an ni wọ́n pa, wọ́n wá òkígbẹ́ káàkiri, wọ́n wá yẹta. Kí mọ́mú wà lérí irun kó máa náà hàn, kí ni hàn ìhàn kù hàn ìríkùrí lórí. Ó ti múlẹ̀ pẹ̀lú àṣetán, ó ti múlẹ̀ pẹ̀lú àwọn àlìjọ̀nú. Téèyàn bá sì ti ń bá àlìjọ̀nú ṣe, tí ń ṣe à ń di nǹkan mára ni, à ń fa nǹkan lá ni, à ń fẹ́ nǹkan kan sátẹ́gùn ni, à ń fi nǹkan kan wẹ̀ ni, à fi ń sáré ni, à ń lẹ́ǹtì ró ni, à ń di mọ́di, à ń di mápá, àbátẹ̀ fi sábẹ́ àtẹlẹsẹ̀, àbádé mọ́fìlà, kódé èèyàn lè sọ sí tẹ̀sùbá gan pé òun fi ń fẹ́ aburú dànù. Eléyìí ṣe ìmáàmù bàbá olóòṣà ni o. Irú ìmáàmù bẹ́ẹ̀ wọ́n yẹ ká pè sákèsí kó tètè tún ìgbàgbọ́ rẹ̀ ṣe, nítorí pé ìgbàgbọ́ ìsìlámù ò sí lára ẹ̀ mọ́. Tó bá sì di pé ìgbàgbọ́ ìsìlámù ti bọ́ lára ìmáàmù kan, táwa náà bá mọ̀ tá bá ń kírun lẹ́yìn àní òun, tó pé òun náà ní òun tó ní ìgbàgbọ́ pé èèyàn kan ń ṣe òun, òun gbọ́dọ̀ lọ wá gbára lọ́dọ̀ àwọn ayé, òun gbọ́dọ̀ lọ gbàgbára lọ́dọ̀ àwọn bàbá. Bàbá wo? Bàbá náà dà? Ọlọ́run lọ́ba tí ń ṣọ́ ni. Aránibánidébẹ̀ lọ́lọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ṣé báwọn bàbá ń bẹ láyé? Síbẹ̀síbẹ̀ ẹ lè gbọ́ pé anábì lọ́ndì nǹkan kan mọ́dì kó n fẹ́ fi lọ kán tó fẹ́ fi sàṣìhun. Ṣé wọ́n sàṣà nàbì ni? Wọ́n sàṣà nàbì. Gbogbo alẹ́ la gbọ́ nù tán. Anábì ò torí ẹ̀ máa lọ wá gbára ayé káàkiri. Agbára ọlọ́lọ́ fi wà nábì sàn, ó sì fi sílẹ̀ fáwọn náà káwa náà máa lò. Kí mọ́mú máa ní ìgbàgbọ́ wípé ayé ń ṣe òun, ayé ń dà òun láàmú, òun náà sì gbọ́dọ̀ wá nǹkan kan tó jẹ́ pé kò sí ìrànà tọ́lọ́wà àti tànábì kóun náà fi gbógun tì wọ́n. Irú ìmáàmù bẹ́ẹ̀ ti jáde kó nínú Islam. Tá a bá mọ irú ìmáàmù bẹ́ẹ̀, ká má pè sáàrin òjò ká fi dójú tì, ká rán èèyàn mélòó kan sí kó lọ pè sákèésì. Tó bá jáwọ́, alhamdulillah, irú ìmáàmù bẹ́ẹ̀ ká máa kírun lẹ́yìn. Tí ò bá jáwọ́ tó ń kọ́ntínú, tá a bá lè rẹ́ lóye, ká rẹ́ lóye, ká fẹ́ lómi ìjòyè. Tá a bá lè rẹ́ lóye, ǹjẹ́ ká jìnnà sínú mọ́ṣáláṣí ìmáàmù bẹ́ẹ̀ lódì wọn gba ti ta ti mọ̀ yí pé ìmáàmù yìí túkù lẹni tí ń bọ́ lọ́hùn orogún, tí ń wẹ́ni tí ó máa ṣọ́, tí ó máa dáàbò bò lẹ́yìn Ọlọ́run. Òun ló sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in lérí ìrun fún wa, tó túkù nírú dín kan báyìí. Táwa náà bá kírun lẹ́yìn ẹ̀, ó dàbí ká mọ̀ pé ìmáàmù ṣàlọ́ àlá, ó dáràn jánábà, àwa kírun lẹ́yìn, àwa gángan fìrun wa jóná. Irú ìmáàmù bẹ́ẹ̀, tá a bá ṣe wáàsí fún, tó bá gbọ́ ohun tá à ń fẹ́ nìyẹn, tó bá gbọ́n rí gbọ́n rí pé ohun tó wọn máa ṣe náà nìyẹn, tá a bá lè rẹ́ lóye, ká yọ kó ní ìmáàmù mọ́ṣáláṣí tí ò bá ní dá fìtínà sílẹ̀ lẹ́yìn ìgbà tá a ti pè sákìyèsí. Tá a bá mọ̀ pé ó fẹ́ dá, kódà kọ́lọ́ ti jẹ ìmáàmù fún wa, ó lóore ju kí ìmáàmù tí ń lo nǹkan àjò kó bọ́ síwájú lọ. Nítorí pé bẹ́ẹ̀ bá kírun lẹ́yìn ọlọ́tí, Ọlọ́run ò sọ pé òun ò ní gbà wọn àwa tá a kírun lẹ́yìn ẹ̀, pìnìsíọ̀n lọ́lọ́run fóun ni. Ṣẹ́ni ibi tó gbé sàn jura wọn lọ? Eléyìí ó ti jáde kó ní Islam. Tá a bá rí pé padà, alhamdulilayi. Tá a bá rí pé kì í ṣọmọ ìyá wa nú ẹ̀sìn mọ́ o. Tá a bá lè rẹ lóye, tẹnu wa ká ọ̀rọ̀ ká rẹ̀ lóye, tí ò bá fẹ́ túbá, kó padà kó mẹ́.
Tó bá di pé ìrẹ̀ ló yóò dá fìtínà sílẹ̀, ẹja jìnnà sínú mọ́ṣáláṣí yẹn, ká lọ kírun bòmí, ó lóore fún wa. Ká má sọ pé tó bá kìtì á kìtì wa, àfẹ́ dá wàhálà sílẹ̀ ni. Ẹ má sọ pé tó bá kìtì á kìtì wa, ìgbà tá àti lágbára ká rẹ̀ lóye yẹn kí sì ṣe wàhálà, ẹ bọ́ síbòmí ká kírun títí wa. Bí ó ṣe jẹ́ dẹ́ àwa ìmáàmù tá a bá kún ló ṣe sí báyìí, ẹ dákun, ìṣesí yóò bá ìgbàgbọ́ Ìsìlámù mu, ẹ jẹ́ ká tún ibẹ̀ ṣe kí Ọlọ́run má ṣe kọ́ àmọ́ ṣe o.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀, torí pé arín ni ó rújú púpọ̀ láwùjọ wa.
Orújú o.
Àwọn ìmáàmù oníjàlábí ẹlẹ́bọ̀
Fòkà sọ́wọ́.
Tó yẹ pé wọ́n á máa wá mọ́sálásí pẹ̀lú òkà lọ́wọ́, Wọ́n máa tọ́ nǹkan lá.
wọ́n máa tọ́ nǹkan lá.
Yóò sì wá bọ́ síwájú, ó lòun fi àwọn jàmọ́ kírun. Tọ́ ìbò là ń lọ pẹ̀lú ẹ̀ṣẹ́ sí Ọlọ́run ọba lè yíwùn àbí àwa ń dẹ̀sìn tiwa ṣe? Ọlọ́run kó bá a san yín lẹ́san.
Allahumma amin.
Ustaz, lónìí nínú ohun tí a ní láti gbé yẹ̀wò, ìgbà wo là ń rọ ìmáàmù lóyè nínú Islam?
Ẹ ṣeun. Ohun tó lè fa sábàbí tá a fi ran ìmáàmù lóyè, alákọ̀ọ́kọ́ ni àrídà. Ìyẹn ni pé kí ìmáàmù kó mọ̀ kó lóun ò ṣe Islam mọ́.
Tọ́ bóyá jẹ́ mọ́ máa dà ní. Ti fẹ̀ sílẹ̀.
Ó ti fẹ̀ sílẹ̀. Tó bá sì fẹ̀ sílẹ̀, òye ti bọ́ lọ́wọ́ ẹ̀.
Oyè ti bọ́ tààrà.
Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ohun tá a mẹ́nu bà tá a sọ tẹ́lẹ̀, kí ìmáàmù jẹ́ni tí ó máa lọ ṣoògùn àbí ń ṣe iṣẹ́ ìṣègùn fún yàn.
ṣoògùn ṣẹbọ,
Tá a bá sọ pé ń ṣoògùn, ó yẹ nísìn, inú ẹni kó máa yẹṣẹ́ wò ó. Tàbí inú kó máa jẹ́ni tí ń yẹṣẹ́ wò fún yàn, àbẹ́ni tó ń yẹṣẹ́ wò fún ìmáàmù sọ pé ń gbégbẹ́ fún ẹ. Ìgbẹ́ bíi ti báwo? Nígbà tó bá gbégbẹ́ fún Táyé, tó gbégbẹ́ fún Kẹ́hìndé, ṣálàbá ó dúró àti Ìdòwú wọ́n lọ ní o, jàmọ́ òtán ní o. Ìmáàmù kò gbọ́dọ̀ máa fẹjú mọ́yàn kan mọ́sá pé àwọn gbégbẹ́ fún yàn kan, ìgbẹ́ báwo? Ibo ló ti rí ìgbẹ́ tó fẹ́ gbé fún yàn? Abubakar ló fi jọ ní abánabi àbí Umar àbí Usman? Sọ ìmáàmù tí wọ́n fi tiẹ̀ jọ. Irú àwọn ìmáàmù tí ń lérí ogun báyìí, tí wọn ò bá túbá, ó yẹ ká rẹ̀ wọ́n lóye tí bá ń yẹṣẹ́ wò. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n á yẹṣẹ́ wò lọ́dọ̀ tiẹ̀ náà, òun náà gbaṣẹ́ yẹṣẹ́ wò, kó máa ṣe ìdáhùn ghaib wípé o òun ń kọ́ o, òun ń kọ́, òun mọ̀mọ́ kọ̀kọ̀. Ibo ló ti fẹ́ mọ̀mọ́ kọ̀kọ̀? Kò lè ṣeé ṣe. Ọlọ́run ní sọfánàbí àwọn sàṣàlẹ̀, ó ní kul la ya'lamul ghaiba illa Allah, sọ pé nìkan kan ò lè mọ ìkọ̀kọ̀ àyàfò wọn Ọlọ́run. Ibo ló ti fẹ́ mọ̀ kọ̀kọ̀? Tí bá ń yẹṣẹ́ wò fáwọn èèyàn, àbóhùn náà lọ yẹṣẹ́ wò, tí bá ń ṣiṣẹ́ oníṣègùn fáwọn èèyàn tó ń pè ń jálàbí, àbí kò tiẹ̀ mọ́ ṣe, ń lọ ṣe lọ́dọ̀ àwọn èèyàn, nǹkan kan náà ni wọ́n. Irú àwọn nǹkan wọ̀nyí tí ìmáàmù bá ṣe, ààrẹ lóye. Tàbí bẹ́ẹ̀ kọ́, zaka wọnú owó ìmáàmù, tí ìmáàmù gbọ́dọ̀ yọ zaka, kó ní rárá o, òun ò fẹ́ yọ zaka o, ààrẹ lóye, nítorí pé ó ti kọ̀kan Nínú òpó ẹ̀sìn Islam.
nínú òpó ẹ̀sìn.
Aláti rẹ̀ lóye ni pé zaka yìí, nítorí pé ńgbà tó ṣẹlẹ̀ láyé Abubakar Siddiq radiyallahu anhu, nígbà tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó kú, táwọn kan ní láyé àwọn fẹ́ yọ zaka mọ́, nítorí pé Abubakar ò sí ní ẹni tí Ọlọ́run sọ náà Al-Qur'ani pé tó kó gba zaka lọ́wọ́ táwọn kó fi máa ṣàdúrà fáwọn tí ó máa jẹ́ fàyàbalẹ̀. Abubakar ní tí wọ́n bá san zaka, ń bá wọn jà, ń gbógun tí wọ́n lọ bá wọn jagun. Umaru ní fi wọ́n lẹ̀, ṣé bí wọ́n ń kírun ní kíni ọ̀rọ̀ ọ̀run kọ́ leléyìí? Ànábì kan lọ́lọ́run gbà lérò pẹ̀lú zaka, àwọn tálíkà kúnlẹ̀ títí Umaru fi rí pé ihun tí Abubakar sọ yìí òdodo ni. Abubakar la uqatilanna man farraqa bayna as-salati wa zaka, ẹni bá ṣe zaka pẹ̀lú ńlọ́dọ̀dọ̀ ń bàjá ni. Àbí bẹ́ẹ̀ kọ́, kí mọ́mú lọ nígbàgbọ́ wípé ànábì kan tó wà lẹ́yìn ànábì Muhammad gẹ́gẹ́ bí Ahmadiyya, ó yẹ ká yẹ bẹ́ẹ̀, kó lọ nígbàgbọ́ wípé o ìgbà ànábì míì tó ń bẹ lẹ́yìn ànábì, ààrẹ lóye.
Lójú ẹsẹ̀.
A gbọ́dọ̀ rẹ lóye. Àbó lọ nígbàgbọ́ wípé tíra kan tún ń bẹ o tó lọ́lá ju alukur'an lọ, ààrẹ lóye. Àbí bẹ́ẹ̀ kọ́, kárí ìmáàmù tọ́lọ́wọ́n bá pa láṣẹ pé báyìí ní kẹ́ ṣe o, báyìí ní kẹ́ ṣe o, kó máa fàṣẹ Ọlọ́run ṣe yẹ̀yẹ́, bóyá ó fa àwọn oníwùgbọ̀n ṣe yẹ̀yẹ́, àbáwọn tí ń lo jelbab ń fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ìmáàmù yìí ó yọ́nú sí ìdájọ́ ayé, ìdájọ́ àwọn èṣù jù ìdájọ́ Ọlọ́run lọ. Pé ohun tó dá lẹ́jọ́ ẹlẹ́jọ́, Kùránì yìí, Kùránì ọ̀rọ̀ àná ni, Kùránì yóò wúlò, kò básìkò tí wàá mú. Ìmáàmù yẹn ti dáràn.
Kò lè ṣe ìmáàmù fáwọn mùsùlùmí mọ́. Àbí kó rí pé ìlànà ẹnìkan tún dájú ìlànà ànábì lọ, ìlànà ẹni ó máa préféré. Àbí kó rí pé ihun tí èèyàn kan mú wá tún dájú tànábì lọ, ń sọ fún ànábì ni pé ànábì ò jíṣẹ́ pé ó ń pa ànábì tó joyè rẹ̀, ń pè lópùrọ́ nìyẹn. Níbẹ̀ yẹn ara ìmáàmù yẹn lóye láwọn nǹkan tó pọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ tá a lè torí ẹ̀ yan rẹ̀ ìmáàmù rẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àpèjúwe, a gbọ́ pé ìmáàmù ṣe ṣìnà, ṣìnà ò tó ohun tá a lè torí ẹ̀ yọ ìmáàmù. Tó bá pé ibi tá a ti ń lo ṣẹ̀ríà Islam kan lò fún ni, nígbà tá a sì ń bí wọ́n ti ń ṣe ṣẹ̀ríà Islam pé ìmáàmù ihun tẹ́ ń ṣe yìí kò bọ́ sí o, ìtìjú ní fáṣíwájú, aṣíwájú gbọ́dọ̀ kararó níbi nǹkan báyìí ni, ó kù yín kọ́ lọ́hùn, ẹ sì má jà ríru ẹ̀ mọ́, ihun tẹ́ ṣe yìí kò dáa. Àmọ́ ká sọ pé
bá rí ìmáàmù tó bá ní ìsọ̀rọ̀ pẹ̀lú pé àpèsè àkíyèsí wípé ìmáàmù ṣìnà ọ̀dọ́ wa ní ìsọ̀rọ̀rù lérí ẹ̀ tí ò fi lò.
Tí mọ̀ bá sọ pé ṣìnà tẹ́ ní kí má ṣe yẹn gangan ní màá ṣe, ààrẹ lóye nínú ṣẹ̀ríà Islam, irú ìmáàmù bẹ́ẹ̀ ààrẹ lóye ni, irú ò gbọ́dọ̀ tó ṣáájú àwọn mùsùlùmí mọ́. Àbí ká gbọ́ pé ìmáàmù nísìn ń bá wọn ṣe owó èlé, rìbá, wọ́n á gbọ́ pé ìmáàmù rìbá tẹ́ ń gbà yìí ò bọ́ sí i, ó ní à ibo ló fẹ́ rí halal tó ní kí bá jẹ haramu? Irú ìmáàmù bẹ́ẹ̀ ààrẹ lóye, nítorí pé ó ti ń pè Alukur'ani nírọ́, ó ti ń pọ̀ lọ́wọ́ ọba tó ní ká fi ṣaṣíwájú, ó ti ń pè wọ́n nírọ́. Ẹni tó bá sì ń pè wọ́n nírọ́, kò tún sí kankan láàrin àwa pẹ̀lú àyàfi tó bá túbà ká tó rẹ̀ lóye pé ah, mo retí ní parọ́ mi, mo jẹ̀bi o, mo sì ṣàbámọ̀, gbogbo ẹ̀yin mùsùlùmí, mo padà sẹ́yìn. Níbẹ̀ yóò wà lérí oyè bí ó ṣe jẹ́ nìyẹn.
Wallahi, Ọlọ́run kó bá sẹ́yìn lẹ́sàn rẹ̀, Ọlọ́run kó ṣàlékún mímọ̀ yín, kó sì ṣàlékún àgbéga náà fún yín. Ìbéèrè nísìnyí nípa kútúbà àjọ Jímọ̀ fún àwọn ìmáàmù.
Naam.
Bóò ni ìmáàmù ó ṣe palẹ̀mọ́ fún kútúbà àti kí ló ń láti sọ fún wa nínú kútúbà rẹ̀?
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Tí èèyàn bá jẹ ìmáàmù, ló fi dá kí gbogbo ẹni tí ó bá jẹ ìmáàmù ó gbọ́dọ̀ gbédè Lárúbáwá. Bí ò tiẹ̀ ké títí lọ yunifásitì, ó kéré jù, ó yẹ kó lè ké ká tiẹ̀ rí wípé ó ní báàkì Lárúbáwá lọ́rọ̀. Èwo ni kò sọ Lárúbáwá fún ìmáàmù Jamiu kó má lè fèsì, yóò máa wẹ́n tó bá ṣe tradition. Gbogbo eléwọ̀n yà ń jà ń bẹ́ẹ̀ sí ni. Tá a bá fẹ́ joyè ẹ̀sìn, kò sí ohun tó burú, ẹja kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Bẹ́ẹ̀ bá fẹ́ joyè ẹ̀sìn, kò sí ohun tó burú kó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Àwọn sábẹ́ ànábì sá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ́dọ̀ ànábì. Ọlọ́run ní kí Jibril wá ká ànábì lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. Tó bí wọ́n náà bá mọ̀ pé ó fẹ́ joyè yìí, ó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Tó bá ti kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, kò sí láì fi, ó máa joyè ẹ lọ. Àmọ́ tó o bá kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ó lè joyè yìí, nítorí wípé kútúbà láyé àtijọ́, ayé wa náàsù kọ́lọ́hún sàn bàbá náà lẹ́sàn-án rí o, wọ́n gbìyànjú, àwọn náà tẹ́tí ti kalẹ̀ làwa lè gbé mọ́tò gbábẹ́ o, wọ́n iṣẹ́ níta lè má fi ṣe yẹ̀yẹ́ o. Kọ́lọ́hún bá wa kẹ́ wọn ní sàárè, kó bá wa gẹ̀ wọ́n, kó bá wa ṣe dáadáa fún wọn. Àti wá kó láyé ayé wa nurse àti dáyé wípé ilé ayé ti dà gẹ́gẹ́ bí ojúlé kan ṣoṣo, gẹ́gẹ́ bí village kan. Bá ti wà bíbá yín sí, àwọn èèyàn rí wa l'Amẹ́ríkà, wọ́n rí wa ń gbà, wọ́n rí wa lágbọ̀n láì débi náà. Tí ìmáàmù ó gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ nípa báwo la ṣe ń ṣe alkhataba, ìyẹn pé báwo la ṣe ń prêter serment, báwo la ṣe ń ṣe dùskù. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ kan tó yẹ kí ìmáàmù gba formation ẹ̀ ni tí ẹ bá fẹ́ jẹ́ ìmáàmù Jamiu. Ògùn kọ́ lè yóò fi máa dẹ́rù bá àwọn jàmá rárá. Ìmáàmù Jamiu, nítorí wípé ìgbà ó máa yí, ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ó máa ṣẹlẹ̀. Nígbà tó bá di pé zilizali ń ṣẹlẹ̀, ṣé wọ́n yẹ kí ìmáàmù kó máa ṣe útúbà wípé ẹ kú ewu ọmọ o? Tremblement de terre ń ṣẹlẹ̀ ìwọ wá nílùú yìí tó sọ̀rọ̀ nípa tremblement de terre àbí tó ṣẹlẹ̀ mí kan, nígbà tó o bá mọ ohun tó fi ṣe, kí ló fẹ́ sọ? Yóò wá ní Ànábì bímọ méje, obìnrin márùn, ọkùnrin méjì, ṣé yẹn ló kàn lásìkò zilizal? Àbí bẹ́ẹ̀ kọ́, alùkùsùfù ṣẹlẹ̀, eclipse sọlẹ̀, èyí tó fi ṣe kútúbà nípa ẹ̀ tí ó fún wọn lẹ́kọ̀ọ́, yóò wà ní níjọ́ tánàbí, yóò wà ní pé òun fẹ́ sọ̀rọ̀ nípa ìgbéyàwó Ànábì pẹ̀lú Khadija. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ èèyàn kan tó ṣe pé yóò mọ ohun tí ń ṣẹlẹ̀ lágbègbè tó wà. Kútúbà yẹn, sẹ̀mọ́ yẹn, òun ló fẹ́ máa fi ṣe ìlàjú ihun tí ń ṣẹlẹ̀ láwùjọ. Ìyẹn ni pé òun ló fi máa nurí nǹkan náà, ní ó fi máa corriger wọn, ní ó fi máa orienter wọn, ní ó fi máa pè wọ́n sákèsí pé tọ́rọ̀ bá rí báyìí, ẹ̀yin mùsùlùmí, ipò báyìí ló yẹ kẹ́ wà, báyìí lẹ̀sìn tiwa sọ, báyìí lẹ̀sìn tiwa ṣe. Gẹ́gẹ́ bí àpèjúwe, Ọlọ́run má dàlú wa rú. Ká sọ pé ìlú ń dàrú, ìmáàmù gbọ́dọ̀ mọ kí lòun fẹ́ kọ nínú ìtàn Islam láti fi apẹ̀sí àwọn èèyàn wípé kẹ́ ẹ máa dà lóru, aburú tí ń bẹ ń bẹ ó dáa jóore lọ o. Mùsùlùmí kì í jáde síjọba lérí. Bí ìjọba bá jẹ́ ìjọba burúkú, mùsùlùmí láti máa ṣàdúrà fún pé Ọlọ́run kò fi mọ̀nà ni. Àmọ́ gbà tí ó bá mọ̀ tó wá ní ohun tó kàn nísìn, òun náà lọ́rọ̀ alárúbá kọ́kọ́rọ́, ọ̀rọ̀ káyókáyó, àwọn fẹ́ sí dálé, àwọn fẹ́ wò. Ìmáàmù gbọ́dọ̀ mọ ohun tá à ń pè ní kútúbà. Ìmáàmù èèyàn kì í sì prepare kútúbà ló kọ̀la àbá àròjọ ti bá ń lọ, ó ti gbọ́dọ̀ wo kí ni ohun tí ń ṣẹlẹ̀ nílùú, báwo lòun ṣe fẹ́ orientí àwọn èèyàn, ipò wo lòun fẹ́ dúró síbi kútúbà tòun, nítorí pé òun fẹ́ jíṣẹ́ Ọlọ́run ni, bóun ṣe jẹ́ chef spirituel. Kíní yìí gbọ́dọ̀ lápa lára àwọn èèyàn tó pé òun ló fẹ́ wọ àwọn èèyàn sàn, wọ́n sì fẹ́ gbọ́rọ̀ ẹ̀. Ihun tó fẹ́ sọ yẹn, táwọn èèyàn bá ti gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n mọ̀ pé ohun tọ́lọ́run fẹ́, ohun tánàbí ń fẹ́ nìyẹn. Lòun náà fi gbọ́dọ̀ mọ̀ dáadáa. Èèyàn máa ń prepare kútúbà ni ní parapọ̀ ohun tí bá ń ṣẹlẹ̀ nínú àsìkò tí èèyàn wà. Nígbà míì kútúbà ó jẹ́ kútúbà àsìkò, nígbà míì kútúbà ó jẹ́ kútúbà ohun tí ń ṣẹlẹ̀ lásìkò. Tí ìmáàmù ò bá wá mọ̀ nípa kútúbà, ibi ojú kan náà láwà o. Nígbà tó bá ń sọ pé wọ́n ń wá àwọn ọmọ ẹ̀ṣọ́ tó jọmọ ogun fún ìlú, ìjọba sọ pé àwọn ńlá ṣe kọ̀ǹkú bẹ́ẹ̀ o fáwọn ọmọ ìlú, ó gbọ́dọ̀ pẹ̀rẹ̀tì kútúbà fún pé Ọlọ́run já mọ̀ pé wa'iddu lahum mastata'tum min quwwa. Nígbà tí ò bá mọ̀, báwo ni ó ṣe jẹ́ káwọn èèyàn yóò ṣe jẹ́ pé kí àwọn èèyàn ń kọ́ kó wà active, kò ní lè active wọn débi pé irú eléyìí o, ẹ gbọ́dọ̀ lọ ṣe láti fi dáàbò bo ààbò ìlú lọ́dọ̀ àwọn ọ̀tá, láti fi gbáradì ẹ̀yin náà tẹ́ jẹ́ mùsùlùmí níjọ́kíjọ́ tọ́ta bá fẹ́ akojú yín, kọ́mọ pé ẹ̀yin náà lọ́mọ ogun. Láwọn nǹkan bẹ́ẹ̀, láwọn nǹkan bẹ́ẹ̀ níṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹlẹ̀, a máa ṣe kútúbà nípa ẹ̀. Àwọn sẹ̀zọ̀ kan bẹ, bóyá àsìkò wájì dé, àsìkò wájì òní dé, kí ọtún kùnrin tí ó máa wá ṣe kútúbà àwẹ̀. Ìmáàmù gbọ́dọ̀ mọ gbogbo àwọn nǹkan wọ̀nyí pátápátá wípé àsìkò báyìí la wà o, kútúbà báyìí ló yẹ o, nǹkan báyìí ní í ṣẹlẹ̀ nínú ìlú o, kútúbà báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí ní í ṣẹlẹ̀ lágbàáyé o, nǹkan báyìí ló yẹ ká sọ fáwọn èèyàn, ó yẹ ká orientí àwọn èèyàn. A máa tọ́ ẹ̀mí wọn bẹ́ẹ̀ la máa tọ́ ọpọlọ wọn. Iṣẹ́ tí ìmáàmù gbà nìyẹn. Kì í ṣe pé iṣẹ́ wípé ó fẹ́ máa tọ́ ẹ̀mí kó fọpọlọ sílẹ̀, àbó fẹ́ máa tọ́ ọpọlọ kó fi lójú pé tẹ́ bá wọlé ni wọ́n ń bá wa jagun ọpọlọ ní ohun tó ń pè ní gazu ìfikiri. Àwọn kò lọ́ọ̀ lé ní wọ́n jókòó wípé kò sí ohun táwọn fẹ́ bá jà ju ọpọlọ wa lọ, táwọn bá ti bọ́ ọpọlọ yẹn jà, kò sí ohun tó kàn mọ́. Ká sọ pé wọ́n fẹ́ gbófin jáde nílùú yìí sí pé wọ́n fẹ́ validate pédé, àbọ̀ fẹ́ validate lesbian. Àwa gbọ́dọ̀ pé homosexual, àwa gbọ́dọ̀ ní kútúbà sẹ̀mọ́ tá fi pàwọn èèyàn sákèsí pé eléyìí kì í ṣe lànà o, báyìí ni àwọn ẹni tó ṣe lánàá, báyìí lọ̀rọ̀ wọn já sí. Táwọn náà bá nípinnu ẹ̀ lẹ́ni, báyìí lọ̀rọ̀ wọn ó já sí. Ìwọ tó jọ́mọ èèyàn, o gbọ́dọ̀ ṣe báyìí, báyìí ló gbọ́dọ̀ ṣe, o gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Àlàyé yìí ni ó ṣe fún wọn. Eléyìí ni ohun tí ń jẹ́ imam, eléyìí ni ń jẹ́ pé ohun tá à ń prêter serment, à ń ṣe kútúbà. Tí ò bá sí eléyìí, ìmáàmù máa bẹ́ẹ̀. Àsìkò òjò wá sí àsìkò ẹ̀rùn ni ó máa ṣe, àsìkò ọyẹ́ wá sí àsìkò ooru ni ó máa ṣe, tí ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún imam.
Wàláhì, gbogbo àlàyé yìí, Ọlọ́run jẹ́ wúlò fáwa imam.
Allahumma amin.
Tí ó fi lè já sí wípé kútúbà wa yóò máa ṣe dédé àsìkò, yóò sì máa wúlò fún àwọn àwùjọ.
Àti pé ohun tá a bùkátà nínú kútúbà, a bùkátà ọ̀rọ̀ ṣéwù, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ Ọlọ́run sàlá, ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì, àtúwà lè mọ́rọ̀ àwọn sàábé wá sí. Tá a bá ti ọ̀rọ̀ àwọn méjì yẹn ní ó kọ́kọ́ síwájú náà. Tá a bá wá rí nǹkan kan nínú àwọn ẹni ìṣíwájú tí ó sọ tó fi sọ̀pọ̀tì ọ̀rọ̀ wọn, á fi kún. Àmọ́ kó wá jẹ́ pé ńgbà tá a bá geri mímbàrí, ọ̀rọ̀ ṣéwù kan lá máa wá sọ. Kí láfọ̀rọ̀ ṣéwù ṣe? Laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Gbogbo adùn tó lè, oríire tó lè fẹ́ sọ pé bẹ́ẹ̀ láyé bí àti dùnú, ó ti bá ànábì Ọlọ́run, ó ti bá àwọn ànábì Ọlọ́run. Gbogbo tó lè fẹ́ débẹ̀ nínú ìbànújẹ́ àbínú environment tó wà, tó bá kàn táwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan, ó padà rí níbẹ̀. Kí Ọlọ́run kí ó kó wa.
Ọlá Ọlọ́run kó bá a san ilẹ̀ sàn rẹ̀.
Àmín.
Ustaz, àwọn ìmáàmù kan bẹ lónìí tó yẹ pé ìmáàmù pòlítíìkì làwọn. Wọ́n bá ti gun orí mímbà rí báyìí, ọ̀rọ̀ pòlítíìkì nìkan làwọn ń sọ tiwọn, tí wọ́n á wá jáde kó nu ọ̀rọ̀ ẹ̀sìn, tó yẹ sí pé ẹ̀ ṣe pé dèbà pòlítíìkì lẹ́yìn ṣe lórí mímbà rí. Bóyá ni àwọn ìmáàmù yẹn, kí la lè.
Naam, olùmọ̀ mẹ́ta ni ń bẹ. Àwọn olùmọ̀ kan ń bẹ tó ṣe yí pé olùmọ̀ ìjọba làwọn. Bí ìjọba bá tiẹ̀ ń ṣubú báyìí, èyí tí wọ́n fi rẹ́dírẹ́sì ìjọba pé wá o, ó rojọ́ o, tún bí yìí ṣe o, wọ́n ní ohun tó ṣe dáa, wọ́n máa lọ defend rẹ̀ nínú Islam. Islam ò gbà wá láyè wípé nígbà tí mọ̀ ń bá dérí mímbàrí, kó jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú ni ó máa sọ.
Tó bá wù kó ṣòṣèlú, ìyẹn ṣe ohun tó le. Àmọ́ níbi tó ti fẹ́ practice ẹ̀ mọ́ fáwa, èwo ló joyà ló fẹ́ joyà nábì Ọlọ́run ní gbogbo àwọn olóṣèlú yìí?
Allahu Akbar.
Ah, ilé ọ̀wọ̀ ní mọ́sálásí, gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń sọ ní mọ́sálásí. Tó bá wù mí tí mo fẹ́ ṣòṣèlú, mo mọ̀ kémi ní rojú ẹ̀ wájú Ọlọ́run.
Ọlọ́yẹn.
Àmọ́ mi ò gbọ́dọ̀ dérí mímbàrí kó jẹ́ pọ́rọ̀ òṣèlú lókàn tí màá sọ. Lágbájá náà dìbò fún, tàbí ẹ̀dùn kẹ́ má dìbò fún, ìyẹn ò kiri mímbàrí. Èní ẹlẹ́ẹ̀kejì, tí n bá sì lẹ́ni tí mo fẹ́ sí pọ́tí àbí mo fẹ́ motivate àwọn èèyàn kan, mo lè mú kó tó gẹ́gẹ́ bí ọmọ ìlú dáadáa o, ẹ dìbò o. Ṣùgbọ́n kó wá jẹ́ pé mi níwàá gbé karí pé ah, ní máa ṣe campaign lérí mímbàrí, eléyẹ ti jáde kó nínú ọgbà Islam.
Islam.
Alákọ̀ọ́kọ́ náà, ihun tó ń pèpè sọ́nà yìí, ọ̀nà tọ̀gùtù ni.
Allahu Akbar.
Ọlọ́run ní afa hukmul jahiliyyati yabghun. Ṣé àwọn tọ̀gùtù tí ń pàṣẹ tó ń fòfin Ọlọ́run sílẹ̀, ibi tó ń lọ ni tọ́lọ́run àti tànàbì kan náà fẹ́ lọ ṣe ń bẹ̀, ìwọ ò lè ṣe campaign fún wọn.
Allahu Akbar.
Àlàhùmọ̀ tó bá jẹ́ pé ẹni tá a bẹ́ dìbò fún yìí o, oníṣẹ̀ríà Islam ló ń gbé kalẹ̀. Nígbà yẹn ó rí ọtí àwọn èèyàn pé òfin Ọlọ́run ló yẹ ká tẹ̀lé, occasion àti tẹ̀lé òfin Ọlọ́run rèé táyé fi lè rójú. Kí ló wà ní òṣèlú jùlọ lọ? Gbogbo aná ìjọmọ̀ pé rọ́lá jọ ń pa fúnra wa. Èèyàn méjì ní máa ń dé sí ọ̀rọ̀ òṣèlú. Tó bá ti ń ṣojú síra wọn, tẹ́yìn bá lọ, aago 2 òru náà máa ń pàdé, ẹ̀yìn ó ti lọ kó tó dago 4, wọ́n ti finalize gbogbo nǹkan pátápátá.
Allahu Akbar.
Eré mímbàrí ò gbọ́dọ̀ jẹ́ ibi tó ti ń ṣe dùskú òṣèlú. Tó bá ti lè wọnú ẹ̀, àti ń ba Ìsìláàmù jẹ́ àti àfẹ́bílì Islam. Kódà ó ti ń jẹ́ haiba, ìmáàmù gẹ́gẹ́ kò ní wà ìfìyàn mọ́. Ẹ gbọ́ mi yé?
Mo gbádùn yín SARS.
Ìmáàmù, ihun tí ń jẹ́ haiba ò ní sí fún ìmáàmù. Ẹ yẹ wo àwọn bàbá wa, á fi àwọn bàbá wa kan fi ṣe example, àwọn Sheikh wa Adam rahimahullahu rahmatan wasi'a. Gbogbo ìjọba Nàìjíríà máa ń bẹ̀rù fún wọn.
Allahu Akbar.
Nítorí pé wọ́n mọ báwo ni wọ́n ṣe ń orientí àwọn èèyàn, bí wọ́n ti ń lave sẹ̀fọ́ fún wọn náà ń lave ẹ̀mí fún wọn. Olóṣèlú kò gbiná wọn lójú rí.
Allah.
Nítorí pé wọ́n níbi tí wọ́n dúró sí nígbà tó bá fẹ́ sọ̀rọ̀ òṣèlú lérí mímbà, ẹ rí i pé ibi Ìsìláàmù ni wọ́n sọ lọ. Wọn ò ní sọ lọ síbi ọ̀rọ̀ ayé pé ẹ dìbò fún lágbájá o, òun lè yan rí o, èèyàn rí dáná olóṣèlú àfẹsẹ̀yàn. Ah, irọ́ ló wà ń di òṣèlú, àwọn náà mọ̀ pé irọ́ ni. Àwọn tó kí wọ́n lẹ́gbẹ̀ẹ́ títí wọn tí wọ́n ti dé sí dé, wọ́n tó fẹ́ dé sí dé, wọ́n kàn ti ń jà wáyà ni. Ká má ṣàlàyé òṣojúṣe wa gẹ́gẹ́ bí ọmọ ìlú ni. Ọmọ ìlú kì í sì dà lóru tiwa ni pé tásìkò ìbò bá ń bọ̀, ká sọ fáwọn èèyàn pé ẹ má dá wàhálà sílẹ̀ o, ẹ má dá wàhálà sílẹ̀ o, gbogbo nǹkan tí ìlú ti ṣe, ẹ má dáná sun o, ẹ má bà àwọn èèyàn ní dúkìá jẹ́ o. Àwọn nǹkan wọ̀nyí à ń láti máa pera sákèésí ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí dáadáa, a sì máa ṣàdúrà kí ìlú má bàjẹ́. Àmọ́ kó jẹ́ pé lórí mímbàrí a wà sọ̀rọ̀ di ìmáàmù olóṣèlú, ká mọ̀ wípé àti rálẹ̀ jẹ́nà wa wọ̀ ńbẹ̀ yóò lé o, a lè boríire kó mbẹ̀. Kí Ọlọ́run bá kí ó má ṣe ìṣíjú àánú wò wá, ọlá títóbi Ọlọ́run àti àjùlọ.
Tó sọ́dọ̀ Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rí.
Àmín.
Bí tàbá ní ká máa sọ yìí náà, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀, àmọ́ wọn bá àsìkò tí ń bẹ fún wa nípa ètò yìí náà, mo rò pé òun náà ni a ti ń dé òpin àsìkò báyìí. A wà tọrọ dà àwọn ṣáàtì wa kí wọ́n fi àdúrà fi kó máa ètò lẹ̀.
Tó adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa sọ èyí tí a bá sọ tó bá kù díẹ̀ káàtó, Ọlọ́run kó má ṣe ṣe àmójúkó fún wa.
Allahumma.
Ọlọ́run má jẹ́ kẹ́yìn tí ẹ wà ní pápá má jẹ́ ṣì wá gbọ́.
Allahumma.
Ma nuridu illa al-islam istata'na wa ma tawfiquna illa billah. Kò sí ohun tá à ń fẹ́ ju àtúnṣe lọ. Tó Ọlọ́run ọba lọ́ba tó lè fi wá ṣe kòńgẹ́, kó fi wá ṣe kòńgẹ́ rẹ o.
Allahumma.
Èyí tá a sọ yá kéèsì la fi pe gbogbo wa sí kí á gbìyànjú ká túnṣe gẹ́gẹ́ bí mùsùlùmí. Mùsùlùmí máa ń dúró lóṣooṣù ọwọ́ ni, mùsùlùmí sì gbọ́dọ̀ níbi tó dúró sí i, pàtàkì jùlọ níbi táyé ń lọ lénìí. Téèyàn ò bá ṣọ́ra, àwọn olóṣèlú ó gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀, wọ́n sọ ẹ̀dẹ̀ náírà dáadáa. Fayadhabu al-umru la dunya wala din yastakhdimunaka fi ladhati anfusihim. Àwọn máa lò wọ́n fún ihun tẹ̀mí tí wọ́n ń fẹ́ adùn ẹ̀mí ara wọn. Ọjọ́ orí tí ó máa wá lọ ìmáàmù, òun ní lílé ayé mú, òtún ní rẹ́sìn mú.
Subhanallah.
Àwa ẹlẹ́sìn ni wa, Ọlọ́run gbẹ́sìn lé wa lọ́wọ́ pé ká fi darí ayé ni. Ẹ máa já fi darí ẹ̀ ní darí kí darí tó akíra wa lẹ́ẹ̀kan fi kún, akí dòkítọ́rù wa lẹ́ẹ̀kan fi kún wípé ẹ kú àlejò wa. Ọlọ́run kó bá a san yín lẹ́san, kó bá a dúpẹ́ fún yín. Àwọn olùgbọ̀wọ́ ètò akẹ́yìn náà o, eléyìí táwọn ń ṣe, èmi àti ẹ jẹ́ káwa náà gbìyànjú ká lápá kan ká tó lọ. Káwa náà gbìyànjú dúkìá tọ́lọ́run fún wa, wọ́n ó jogún ẹ̀ tá a bá lọ. Ẹ jẹ́ á tètè lo díẹ̀ nú ẹ̀ sójú ọ̀nà tọ́lọ́run bá kó tó dípa kú. Ọlọ́run má bọ́lá àwọn jẹ́ o. Ọlá ti tóbi aṣàdúrà fún gbogbo àwọn afá tí wọ́n tó ń lọ ń bí. Ọlọ́run máa ṣọ́ wọn lọ, kó máa ṣọ́ wọn bọ̀, má ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ń bí, aṣàdúrà fẹ́yìn náà. Ọlọ́run má ṣe gbàdúrà gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. Ọlọ́run má ṣe gbàdúrà ẹ̀yin náà o. Ọlọ́run má jẹ́ kó tẹ́ fi máa ṣí, Tẹ́ fi máa ra nǹkan sínú àpárẹ̀ tí ó jẹ́ kẹ́ máa rí wa. Ọlọ́run má jẹ́ kí owó náà tán mọ́ yín lọ́wọ́. Owó tẹ́ fi máa san owó náà, owó náà ti hàn nísìn, Ọlọ́run má fi hàn yín o. Wáàsí ni kẹ́ máa fi wò, ẹ má fi gbọ́gbọ́ kú gbọ́, ẹ má fi wòwò kú o. Ọlọ́run má ṣe gbàdúrà wa jáṣúrí láyé àti alkiyama, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Tó gẹ́gẹ́ báyìí ni a dé òpin ètò wa lónìí, àwa àti àwọn ustaz wa, kí Ọlọ́run bá kó bá wa san án lẹ́san.
Àmín.
Ọ̀rọ̀ oníyebíye ni wọ́n sọ fún wa lónìí, ẹ̀kọ́ tá a lè rí kọ́ níbì kan òun ni wọ́n dá wa lónìí, wọ́n dá wa lẹ́kọ̀ọ́ rẹ̀ lónìí. Ọlọ́run kó wa san án lẹ́san rẹ̀.
Allahumma àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Jẹ́ bí a ṣe máa dé òpin ètò wa lónìí ni subhanaka
Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
So
Ẹ kọ́
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.